Justice for MOHBAD. No justice, no peace. Adura, Adura, Adura. How many times I call you? You think say you go fit manipulate the whole crowd, the whole Nigerians, people wey be say that they fight for justice for your late brother MOHBAD? No now. They say a liar has no memory. Hand don finally touch Adura. Yes, so make una come see another fat lie, big fat lie when Adura dey lie say na person na im impersonate am. Na person na im dey impersonate am wey get all details, the names of the 15 people wey dey house the day wey MOHBAD kpai. If na person really dey impersonate you, use your phone take go dey send Yomi Fabiyi message, how come the person get details of what really happened in that house that fateful day? Adura, hand don dey meet you. Better start that confession before it's too late. Yes, because the evidence filed against you is too much. Like, the evidence too choke. You no go fit deny this one say no be you send Yomi Fabiyi message or you no know wetin kpai your brother MOHBAD. Anyway, my people, may not be like say I too go into details. Make we listen to this video together. This na Vaole Bazz TV. Hit on the follow button. Subscribe to my YouTube channel and remember to put up the post notification bell. Let's go there, guys.
Somebody, you claim somebody impersonated you, and he was giving accounts of how your brother died and said he has a video. If it is the same video that you have in your hand, is what he is promising Yomi Fabiyi. If you are so sure it is not the video that MOHBAD died, you will easily show it to him and say, "Ẹ̀gbọ́n, bàbá yẹn, I don't mind. Kẹ́ make sure pé ẹ̀yin náà dúró, kẹ́mi náà dúró, ẹ jẹ́ ká jọ make sure. But mo fẹ́ kẹ́ mọ̀ pé irọ́ ló ń pa fídíò tó promise yẹn tó send 3 seconds ẹ̀ fúru ọ̀lẹ́lẹ̀ kò ṣe bí tí MOHBAD ti kú." Bọ̀ pé nítorí ó tiẹ̀ wá fi òkú ẹ̀gbọ́n mi, ó fẹ́ fi gbowó lọ́wọ́ yín, ó dẹ̀ tún ṣe bálabàlá yẹn, ó tún ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ̀gbọ́n, ẹ believe me, I can't do this to my brother. Mi ì lè fokú ẹ̀. Please let us work together and let yẹ̀yin lè máa jẹ́ witness. They thought they are trying to threaten somebody like me and they are making a mess of the memory of MOHBAD. Ṣé tí MOHBAD bá ní power láti dìde, ṣé mo yẹ àwọn tó máa lagi mọ́ lórí bẹ́ẹ̀ tó ní wọn abẹ́jẹ̀ tú ó máa gbọ́ máa kà sí lára rẹ̀.
Àìmọye.
Wọ́n táwọn wù yẹn, ìwà èpè, ìwà ègún.
Àìmọye.
Ẹ gbàgbé àwọn wèrè tí wọ́n níran tá a mọ èèyàn tó jẹ́ tó wà lórí social media.
Ìwà ìkà ni. And the mother was raining heavily curses on herself when she knew the truth.
Now look at it. Ẹ ibi tọ́rọ̀ Nàìjíríà bàjẹ́ dé nìyẹn. Ẹgbẹ́ irú èmi
She knew the truth of the matter.
Let's have somebody else.
And she's raining big curses on herself. As a mother, I was highly disappointed.
Gbogbo yín máa wo fíìmù dáadáa.
Let's have somebody else so that we can come back to your own
Ẹlẹ́ẹ̀kejì máa ṣẹlẹ̀. Mẹ̀mí máa pè wọ́n sí ẹlẹ́ẹ̀kejì míì sí.
Sorry, I'll also enter work, please, Kid Boss.
All right. Thank you so much.
Just let me finish with you.
Finance Care. Thank you so much, Finance Care.
All right.
All right.
For you.
The session. Let's
All right,
Thank you.
Bye for now.
Thank you, ma'am.
Thank you so much. So basically, ibi tí Nàìjíríà dé dúró nìyẹn. And the police will look at it. This is your blood brother, for crying out loud. This is your son, for crying out loud. If you are going to be hammering on anything, you hammer on the fact that kí ló dé tó jẹ́ pé ìwọ Dàmọ́lá tí Àdúrà ta fóònù fún ló lọ kọrú nǹkan bẹ́ẹ̀ yẹn. You wrote such a thing about the demise of my son, about the demise of my brother. They are not looking into that. Is that what the Nigerian police wants to keep protecting because of one person? Because mo fẹ́ mú alágbára tó wà lẹ́yìn wọn yẹn. Tó ní pé this is a picture that we should be painting to the world about our family values and ties. We will not accept this. You are not coming to sit beside me. Kò sí ìbẹ̀rù tó ṣáájú. Mo tún fún yín lọ́díẹ̀sì. Ẹ rò pé Mr. Yomi, Andrew mi lọ́ fi bá yín sọ̀rọ̀. And the person painted the last moment of my brother this way. Ẹ̀yin kọ́ lẹ kọ́. Ẹni tó kọ́ yẹn ni tí mo ta fóònù fún ni. Ẹ̀gbọ́n, I want your help, but let me prove to you. What do you want me to show? I am ready to convince you, sir, that I am not the one. Kò ń ṣe tó bá ṣe gbéraga lẹ́gbẹ̀ẹ́ mi, màá ti bló mọ́ lọ́rùn. Ó máa jẹ side punch. Kí ló ń ṣe ẹ́? Tó bá ṣe wèrè ẹ máa ṣe pẹ̀lú MOHBAD. Àwọn sàáwù yìí nìyẹn. Bọ̀bọ̀ wo pókè ìgboro la wà yá fi náwó tì sí. Ó wá ṣe yẹn mò ń wù wọ́n. And I asked the mother, ẹlẹ́ ọba yín sùn ẹ lóyún ẹbí MOHBAD.
Ẹ wá ń sọ fún mi pé Mohbad o, lóòótọ́ lè ti fi yín kọrin, tó fi yín bú yín, tó fi yín pawó ọmọ tẹ bí, tó bá fi experience tó ní true ìyá yàn, àbí tó bá kò bá fi sórí ayé yín, kó fi kọ fíìmù àbí kó fi kọrin, kó fi pawó, ìyá máa gbà bẹ́ẹ̀ ni. Ẹ wá ń rán ọ̀rọ̀ lára ọmọ tí ẹ bí nítorí pé ó ti sọ "Daddy, I am sorry," but ó kàn yín mágbélébù lẹ́sẹ̀ wo pé àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run. I am telling you today, madam, ìtẹ̀dánwò lẹ́nu yẹn, that's the last chance. Now I am going to be facing you fully. Ẹ mọ ohun tó ń pè pé Yomi Fabiyi, mo sọ ní orí àfi kẹlẹ́ máa gbénu inú ẹ rí fíìmù tájọ kó sí. Ẹ lọ bá àwọn babaláwo yín wá sọ wípé ẹ bá má ti jẹ́ kí Yomi a ní kẹ́ ṣàdúrà kí Yomi kó bá tiẹ̀ ronú sí mọ́. Ẹ ṣàdúrà ẹ tún lọ́rùn ojú mọ́ yìí tẹ́ ti ṣe yìí, ẹ ti ṣe mistake. How can you as a mother sit beside me and you're not concerned about the fact that why would Mohbad's friend use Adura's TikTok to say? That's the fact that we all know it's a mess, it's a lie. They are only trying to try damage control and escape route. But let's see them trying to make a mess of themselves. Torí gbogbo àwọn tó ń support àwọn people yìí, ohun tó máa padà ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ tẹ bá bí nìyẹn. Ìwà táwọn ọmọ yìí máa wù síra wọn lẹ ti support yẹn. Ẹ wà lórí social media o, ayé mọ̀ yín o, ẹ hide face yín o. Ohun tó máa gbẹ̀yìn àwọn ọmọ yín nìyẹn. Àṣẹ dẹ̀ ti gùn bẹ́ẹ̀ dẹ̀ ló máa rí. Because if you don't have gunshot, ẹ ní wo pé èmi kọ́ ni mo generate message, èmi kọ́ ni mo wá bára mi pé I want money, èmi kọ́ ni mo send the short video síra mi. And if you, Adura, have seen the short video before, you said it was on your phone, you choose not to delete it because you thought it's your aboki, you gave it to him. Mo ní gbogbo ọlọ́tẹ̀ bá fẹ́ pa kò síbi tẹ́fẹ́ yìí. A ṣe ń pa ọlọ́pàá rí gbogbo ohun tẹ́ ẹ ṣe yìí. Ó dẹ̀ ní iye dé sára fọlọ́pàá kó tó nípa àbọ̀ bẹ̀rẹ̀ sí sọ pé òkè afẹ́fàjá. At the end of the day, you now choose to come to sit beside me to want to tell me about how your the èmi kọ́ ni mo explain it ending Mohbad. I did not explain or use the end of Mohbad to want to collect money. Ẹ ní tìjú, you are spreading gibberish. Ẹni tẹ́ pè tó wà ní káàpù yín, tẹ́jọ́ ń lọ papọ̀, tó ti jẹun lọ́wọ́ Mohbad, is sending message giving a narration of how Mohbad died. Okay, this is how he died. He thought if he narrates how Mohbad died, he can make money from it. Instead of you to be concerned about that, how can you do this to Mohbad? Instead of you to be honest and say, Mr. Yomi ẹ jẹ̀bi. Ẹni tó jẹ, tó mu, tó gbénú lé Mohbad, tó wá ń fi ìgbẹ̀yìn Mohbad, tó wá fẹ́ fi gba, tó fẹ́ fi swindle yín and putting up this kind of a narrative about the end of our son, of my brother. That is where our anger is. We need your support. But I want you to believe, what can we do to convince you that it is not Adura first, so that we can now, when you are convinced, we face this guy. That should be your enemy number one. And then you, Adura, you can always log in into your iCloud, go into your video, and bring the full video, the original source. And say, Mr. Yomi, come and see for the benefit for the last. Ngbà tí mi ò ní mental problem. If you have done that, will I be insisting? The only thing I have done is you shouted me up. You are saying I should change my narrative and start calling Damola. Show me where I can see Damola. Is it the same police that said he did it? But when they took him to court, the same police charged him to court. He said, I am not the one. I am not guilty. He said, I am not guilty. And trial will start. So if I say trial starts now, and I say, no, he is not, it's him, it's you, and he's found innocent, what will happen to me? The guy will say, at what point did I message you, sir? Show me in your chat where it's, is it my handle? Do you see my name there? Somebody is saying, brother, is his handle. You are coming to mention my name in your press conference. He will tell me, orúkọ ẹjọ́ èèyàn nínú nǹkan tó kọ sí where my brother and Cynthia fought. Ṣé èmi ṣé brother mi ni Mohbad ni? Ṣé mo pe Mohbad fún brother yín? Why are you mentioning my name? How did Mohbad turn to my brother that you're mentioning Damola, sir, in your press conference? No. Secondly, I said, where Cynthia pushed my brother in that. Now, check, Mohbad is my brother. So us, how can I be mentioning Damola when he has not been found guilty? So how will the police want to cover this again? Except these police officers that are aiding these people, they are not parents. They don't care about the health of Lagos State and Nigeria, and they want blood to shed. But trust me, any reasonable security institution knows that with these steps we are taking, we don't want it to get to the stage where we have to do a public protest. But the public are now beginning to get awoken. The power of the public is not something anybody should mess up with. And that is why I am appealing. Nothing should happen to Adura. Adura wants to speak. He is speaking. Nigerian police, I am saying this as an adult and a member of the voting public. As an actor, Adura must be safe. If there is anything you need to do, do your job. Save the integrity of the Nigerian police. Àsìkò ti tó o.
Mr. Yomi, please, can I say something?
One minute, God's protection.
Mr. Yomi.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti like mi, one minute lẹ́mu máa ní lórí state kìíní mi. Àwọn tó bá like mi, ọmọ ní extra.
Ṣé mi ò ti máa bá yín sọ̀rọ̀ padà láti gbà wo náà, láti last year padà náà?
Lẹ́fẹ̀ẹ́. Mo ṣẹ́fẹ̀ẹ́.
Ìgbà tí mo ti rí pé tìka bọ̀dí, ìgbà tí mo sọ pé tìka bọ̀dí ń parọ́ náà, lábòlábò ń parọ́.
Kí lẹ̀ sọ báyọ̀ ká?
Wèrè God protection yìí. Ohun tó máa fi ń pè fún yẹn.
Mr. Yomi náà, ṣé à ń fi mí sí ní 1.1 people mà lélẹ̀ lábòlábò ń fi wá sí ni.
Tó bá ti wá ká ẹ mọ́ kọ́nà. Àwọn fi ohun yẹn padà wá ní pé kí lẹ fẹ́, kí lẹ tún fẹ́ mi sọ, ṣé mi ò ti máa ó yá gbogbo ẹ kí ló.
Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ṣé ẹ ń gbọ́ mi? Ṣé ẹ̀yin èèyàn ń gbọ́ mi?
Tó mọ̀ pé bó ṣe wà yìí.
Ṣé ẹ rí Abọ́sẹ̀dé?
Ọlọ́run lè jẹ́ ọkọ náà wọ̀ yìí. Ọ̀ pé ṣé kí dẹ̀ ni ṣé mi ò dẹ̀ dáná fún yẹn, ṣé ẹ̀jẹ̀ bàtẹ́ ìrànjú tẹ́ ìrànjú mọ́ tọ́kì. Adé ẹ wò pé so kò lè tí mo pé tí bá rọjú mo máa rọjú padà. Ajé yòó ẹ yà wò ó. Ó ní ṣé mo ti máa bá yín ṣe ni.
Yomi náà 1.2 Láti last year now, last year yìí ṣe.
Ṣé láti last week ṣé mo. Ẹ wo bí ẹ má pàdé pẹ̀lú dírámà yìí.
Orí òkè orí òkè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ẹ̀yin tẹ́ wá tààdà ẹ̀gbẹ́ tí wo ẹ ti wo fíìmù jù ẹ kàn mú kàrákà tó wù yìí. Tẹ bá rí fíìmù tó ṣe fún mi ní conference.
Orí òkè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ẹni God protection wá.
God protection.
Tẹ bá rí tẹ bá rí dírámà
God protection.
Orí òkè
lẹ́nu.
Ọlọ́run mú ẹ lálẹ́ yìí. Ọlọ́run mú ẹ
orí
Bàbá actress ni ìyá
lálẹ́ yìí.
òkè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ.
Mohbad yẹn. Ìyá Mohbad yẹn actress ayé ni.
Mr. Yomi kàn mọ́mọ́ fẹ́ fi mí sí ni àlàyé mi ní Mr. Yomi now normally.
A máa roast ẹ lálẹ́ yìí ni.
Mr. Yomi,
God protection.
Ẹbí God protection ẹ
Mr. Yomi,
A máa roast ẹ.
má rò sí ẹ. Ó yá mò ń gbọ́ sáré sọ̀rọ̀ kẹ́lẹ́ mi lè wọlé.
Àjọ wà ní èmi àti Mr. Yomi jọ wà ní ẹ gbàgbé iṣẹ́ ń fọ́ ni. Mr. Yomi, ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ mọ nǹkan tí mo fẹ́ gbé jáde? Ó yá, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Abọ́sẹ̀dé.
Mo ń gbọ́.
Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Abọ́sẹ̀dé. Ṣé ẹ mọ̀ pé Abọ́sẹ̀dé kọ́kọ́ gentle?
Okay.
Ṣé ẹ rí wèrè tí Abọ́sẹ̀dé ṣe yẹn? Ó mọ̀ ọ́n mọ̀ ṣe nítorí alágúnmu yẹn ni. Ṣé ẹni tó ń jẹ́ alágúnmu?
Èwo tún alágùn?
Èmi ò ní bá wọn pè ní King White, King Black, alágúnmu, àgúnmu ló ń tà tó alágúnmu là ń pè.
King báwo? Slave black àbí slave white dẹ̀?
Èmi ń pè bẹ́ẹ̀. Àgúnmu ló ń tà, àgúnmu ló ń tà gbòjẹ̀dí. So ṣé ẹ dẹ̀ rí alágbòjẹ̀dí? Òun ni wọ́n fi ti àdúrà ṣe mọ̀. Ṣé wá rí ìgbà tẹ́ ẹ sọ wípé àdúrà kankan ò gbọdọ̀ ṣe é? Ṣé mọ̀ pé Abọ́sẹ̀dé calm down? Ṣé mọ̀ ìgbà yẹn ni voice yìí jáde lẹ́nu ẹ̀ tó sọ wípé ó yá kan kúkú arrest gbogbo wọn ń gbà yẹn.
Nǹkan kan ò lè ṣàdúrà.
Ṣé mọ̀ pé ó sọ̀rọ̀ yẹn? No, nǹkan tó fi ń kó Abọ́sẹ̀dé.
Kólókóló tó fi kó ajá lọ́rùn ni. Ẹ fẹ́ bò tọrọ ṣé ń gbọ́? Ṣé ń gbọ́dọ̀ mi? Whether anybody likes it or not, ibi tó ṣì máa padà sí nìyẹn. But on láti kọ́kọ́ kó everybody no, then they will now separate the wheat from the chaff. We all know Adura needs protection.
Exactly.
Torí pé tàbá ní kó ṣe ohun ta fẹ́ kó sòótọ́, at what expense?
But
We all know it's at the expense of his life. Ẹ̀mí ẹ̀ ló máa ṣe é kó fẹ̀mí ẹ̀ di ni.
Mr. Yomi, Ẹ má gbàgbé pé lábòlábò sọ nǹkan kan. Lábòlábò ní ikú tó pẹlẹ́dìyẹ, ó ní ó máa padà bọ̀ wá pe léwúrẹ́. Ṣé mo kó fìyẹn threatening ìyá Mohbad ni?
But ọ̀ lè ẹ wo bí wọ́n lè ṣe. Kí ni wọ́n fi lè ṣe kọfàdúrà?
Why tí wọ́n flag yìí báyìí?
And I decided not to even tell them there. Torí mi ò pè wọ́n tó fi wá.
No, that's what I stay when I first come.
If they are contacted me, I would have told them, okay, màá sì màá jáde fún wọn díẹ̀ pé nǹkan
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa power tap. Ẹ jẹ́ ká máa power tap. Wọ́n flag wọ́n flag
Now later,
báyìí báyìí ló wà nílẹ̀.
program yìí.
my
Ẹ jẹ́ ká power tap. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa power tap.
Bó ṣe wà ń sìn lára ogun, lára nǹkan tá a máa jà, I won't be able to tell you people. Ṣé ń gbọ́dọ̀ mi ní sọ fún yín bí, but of course gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, particularly because it's my conference and you know they know signal ẹ̀ ti lọ. Àdúrà needs protection and anybody wọ́n ti mọ̀ ṣó ti yẹ kọ́ mọ̀ sọ, they know tí nǹkan kan bá ti ṣàdúrà, they know who are going to be going down. No two ways about. Kò sí wáyé fẹ́ ṣe kọ́ stage anything, kọ́ stage robbery, kọ́ stage anything, we know immediately who are responsible. And èmi ò ní sọ jù yẹn lọ because I'm not allowed to say more than that. So nothing must happen to Àdúrà. Ìkọ́kọ̀ ọ̀dẹ̀ lè ṣe.
So ó rí i pé
Kò lè gbọ́ mo wí, kò lè gbọ́ mo fẹ́ láti ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n ìyá yóò gbọ́ mi.
abo
Wọ́n dẹ̀ fẹ́ máa wo ẹnu mi mo bá àdúrà sọ̀rọ̀.
ó ọ̀dà ṣe Abọ́sẹ̀dé, irọ́ o, irọ́ o, ẹ gbàgbé o, Abọ́sẹ̀dé já o. Gbogbo bó ṣe ń ṣe yẹn, bó ṣe wà yẹn, mo mọ, mo ti bó ìbẹ̀rẹ̀ case, mo ti mọ irú èèyàn tó jẹ́.
Kò já nítorí pé the other guy yẹn, gbogbo yẹn mo kọ́ ẹ lè máa rí nǹkan, but the other guy is always ẹ̀yìn crowd tó ń fún wọn ní signal.
Ọlọ́run. Ó pọ̀.
Ẹ mọ̀ pé àwọn tó ní pípẹ́ tó bá ti yíwọ́ ẹgbẹ̀mí wọn nìyẹn. Tó bá fẹ́ yíwọ́ kó tó ṣẹlẹ̀, ẹ̀yìn ojú wọn pọ̀, ẹ má wòran bọ̀. Àwọn yẹn gan lè wọn lè síbẹ̀ mọ́.
Ẹ má gbàgbé pé Nígbà tí àdúrà ò rí wọn, Nígbà tí àdúrà ò padà rí wọn,
Ẹ gbàgbé, ẹ wo bí, ẹ wo bí. Tí èèrà bá rí àdúrà yẹn àbí ìyá Mohbad, ẹ mọ̀ kọ́ ti fúnra wọn kóra wá síta and the other ones
nígbà tí àdúrà ò padà rí wọn, Wọ́n ti kóra wọn sí yọ́yọ́, yes.
They are wọ́n ti àwọn tó ti gbé àwọn tó ti gbé sórí iná.
Tí wọ́n ti kú.
Ẹ fa àwọn yẹn lẹ̀, wọ́n ṣọ́ ọmọ ẹ ọ wọ́n ọ understand kan because wọ́n ti jà ogun rí. Bọ́n ṣe wọlé, my countenance towards them, my free movement, wọ́n ń wò kí ló wà lẹ̀ àjùlọ ní torí pé wọ́n wò pé whoever tó bá ti ẹ̀rọ wa kò gbọ́dọ̀ fojú rí nǹkan táwa bá tò lẹ̀. Ẹ ti understand? So whether they like it or not, láàrin èmi àti yín, you need to know what has been invested to even look after the same Àdúrà. But mi ní sọ ju yẹn lọ on this place. Ẹ dẹ̀ báyìí kà mẹ́nu ló ba lọ́mọ because ẹ bá lọ tọ́ bọ̀ mí lọ́fun, I don't want to. Ó yẹ yín.
No, mi tọwọ́ bọ̀ yín. Èmi kàn fẹ́ kẹ́ ẹ notice nǹkan kan ní nǹkan èmi ẹ̀rọ tó lè bèrè question. Mo fẹ́ kẹ́ notice nǹkan kan nínú irọ́, mo fẹ́ kẹ́ notice nǹkan kan nínú conference ẹ̀kan yẹn pé Abọ́sẹ̀dé mọ̀ọ́mọ̀ ń ṣe wèrè yẹn.
Ẹ fọkàn yín balẹ̀, máa wò.
Ṣé nígbà tó ti ṣe pé àdúrà ò gbọdọ̀ kú, nǹkan kan ò gbọdọ̀ ṣe yẹn, ọkàn àdúrà gan balẹ̀, ọkàn ìyá Mohbad gan balẹ̀. Ó kàn mọ̀ọ́mọ̀ ń ṣe wèrè yẹn níṣojú aláyé alágúnmu yẹn kán lè sọ pé ìyá Mohbad náà dàgbò
No, ìyẹn wọlé. Ṣé ń gbọ́dọ̀ mi? Ẹ bá jẹ́ sọ̀rọ̀ jù because àwọn yẹn ẹ fọ ẹ yẹn, ẹ má worry, the whole stuff will be taken care of. Kọ́lọ̀ má lókun ló sọ̀rọ̀, kọ́lọ̀ ṣọ́ wa, Ọlọ́run ló ní agbára ẹ̀mí bọ̀ ìtajọ́ wà nínú
Amen. Àmín, àmín Ọlọ́run. Ẹ jọ àdúrà yẹn
But to go buy
ẹ̀lẹ́ ayé.
ẹ jọ ṣáà lè sú àdúrà ní, ṣáà lè sú àdúrà ní before
Hello.
And they don't know.
corona kó tó tún reopen,
Two kọ́, ẹ má worry, sue kọ́.
And now just gone.
kó tó tún reopen corona.
You just
God's protection.
Ẹ má worry.
Don't worry about that. Don't worry about that.
Ẹ má worry, ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu.
You can that your that
Don't worry about that. God's protection. Yeah.
All right, let's have you, please.
All right.
that
Thank you.
All right, take care.
Baba,
God's protection.
Bye bye. Ó dàbọ̀.
Bother you.
Thank you.
Baba, Baba Àgbàlagbà.
Okay, please.
Baba Àgbàlagbà.
Ẹ ṣe wà pa o.
Then the people that will
God bless you.
Ẹ kú lálẹ́.
God bless you.
Thank you.
because later,
God bless you. God bless you.
because later they
Èní nínú mi dùn jù.
to start to
Látọjọ́ tí kinní ti bẹ̀rẹ̀, inú mi dùn.
start to the
I can't know, man.
Everything was open.
Imagine person say they don't dey here for like 13 years, they no get
Transparency, everything was good, perfect.
You get one like
Yeah, that's what I'm saying to you. That
I
Yes, sir.
time, people don't care about
came up just to
Tani?
paper now because you can walk, you can do everything.
No.
So they all they care about is they work, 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 work.
So they just forget. They just dey work, send money go Naija. So they forget about everything about paper.
Imagine everything.
Eh, now.
Just like as you come now, you get work, they do everything. You can even buy house then.
Ṣe rí nǹkan tí mo kàn fẹ́ sọ, nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé, yes, nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká support bàbá yìí.
Hello, Prince.
No matter what.
So the only way they come start to
Hello, Prince.
Yeah.
fuck people up now when they come.
Yes, are you in a noisy environment?
Shit.
I'm in a cab. I'm in a cab. Yeah. It's noisy. Okay. Let me go down. No problem. And yeah.
All right,
What I want to say, what I want to say is that please, people, let's support Yomi. Let's support this movement. Kò gbọ́dọ̀ calm down. This energy tó iná tó ti ń jò kò gbọ́dọ̀ calm down. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi everything ta ní ká fi support man yìí. And Mr. Yomi, God bless you.
You have to move.
God bless you. Yeah, thank you, my people.
Thank you so much, Adedoyin Adeola. Thank you. I might not be able to read all the comments, but anyone, told you Marco Loba, I'll pick them up and read them. Thank you all for your encouragement. Thank you all. As you can see, it wasn't just me alone. You see the series, lots of justice fighter, justice for MOHBAD campaigners that were with me in the hall. They stood firm like soldiers. So, èmi nìkan kọ́ o, look out for any of those in the hall that were there. We all formed Voltron and we represented well. We ensure that we pick a right venue, right, we have to package it well so that the right message will go straight to the right and the appropriate quarters. And of course, we have to do it well that will send the right message. Oh, thank you so much. Thank you. Thank you. Ah, ta ló send yẹn? Fẹ́ wo lóko ń tàn? Ẹ gbọ́dọ̀ máa fi lion ṣeré. Ta lẹni tó send yẹn? Ah, kí lẹ́yìn tí gbé sá lọ? Thank you so much for the lion.
You don't worry, You deserve more than that. You deserve more than that. You deserve more than that. Continue because I know there are a lot of people waiting for you.
Thank you so much. Thank you. So, like I said, we just have to continue the momentum. And please don't. Oh, thank you. Thank you so much. Thank you. Thank you. I appreciate you. Let's continue to stand by what is right. Let's continue. We are about to finish. We're about to finish up. All we just need to do is stay together. Don't take my not going to other platforms as arrogance or no. I mo lè wá, I might be in the window, I might be, but oh yeah, you got so I value everybody, and every TikTok panel is crucial. It can't be done alone. People came from different TikTok platform, Olori platform, God's Protection platform. People came in and they identified themselves openly there, and they were represented. And it's all the same fight. Gbogbo àjọ ń jàjà yẹn ni. So it's not just about me, it's about everybody. Ẹni tí ò understand mi tẹ́lẹ̀, àbẹ́ni tó rò pé bóyá I must have done something torí pé kò wá okay. Or when they were castigating me, I didn't go and defend myself to explain. It's not because, but me, if I can't distract me, but trust me, I would never disappoint any one of you. Iyì téèyàn bá ti ń wá owó lọ, tó bá pàdé iyì lọ́nà, ó máa gbọ́dọ̀ tán padà. Èèyàn ti build iyì, owó kọ́ ló máa jẹ́ kí n wá ba iyì tí mo ti ní jẹ́. So ó máa le for me to do that. But if anything has been able to give that kind of impression, please permit me to prove to you that that is not true. That is not me. And of course, whatever we are doing is not just satisfying all of you. It is what is good for the country. Is what we are all fighting for. If we get justice for MOHBAD, it's going to be helping your own child. It's going to be helping other children, innocent children, including yours, mine, children of police officers, soldiers, public servants. Kò sí tó wà bẹ́ẹ̀ tí ò ní sọ pé ohun tá à ń ṣe ò right. Trust me, take it, take my word from the back to the bank. What we all are doing now is religion. It's purest religion. It's legal. It's germane. It's sacrosanct.
Mr. Yomi, good evening, everybody. It's sacrosanct.
If you If you add the sacrosanct,
Náà ni sacrosanct.
Wọ́n padà sọ sacrosanct náà.
Raise up
Ìjà náà ni.
Wọ́n padà sọ náà.
Anyway, please, I want to chip in something quickly. Please, very, very quick.
Go ahead.
Okay. We have had a very good outing today, thank God. And we want to keep the momentum going.
Now, I think we need to always give ourselves some kind of time scale that once we've taken a step, if we do not see the authorities do anything after the step is taken, what is the next step? So that the momentum does not dwindle, if you see what I mean. So, irú ẹ̀ níyì nsìn, I was expecting.
Brilliant one. Brilliant one. I have to give kudos to all the lawyers present today. Go on, all the lawyers and my MC. Go on.
Like, for instance, today, I was expecting some kind of action by the authorities, even if they have not come out and say to the whole world. People like you should have been contacted.
Sexy.
Do you understand? People like you should have been contacted that sequel to your press conference, we would want to do A, B, C, D. So if they're not doing anything,
Mariam, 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 I need to interject you there. Let's be honest and let's cut the police some slack. Let's be honest. It's not yet up to 24 hours. And I don't lie. As at yesterday, because I was supposed to be in a meeting with the police in Panti yesterday. So when they rang me, I said, I am coming from Abeokuta. I might turn up late or not even turn up at all because I have a press conference the following day, which is today. However, is there anything I can do to help them? As a matter of fact, the police officer suggested immediately, oh, I got you. Let's do it this way. And we went into a very important conversation. I won't want to disclose that, okay? And maybe it's a lip service. Maybe they are genuine. I don't know yet. But I will give them the EBT where you were very correct and solid is that you ask what time frame, that is the kí ló máa ń pè ultimatum for this particular world press conference. How long do we wait before we strike again and take the next step? But of course, I don't think it's going to get to that stage. They will do something very soon. So tí yẹn sọ, I mean, very, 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 very soon. But in case I don't want to play the role of that stuff. Let's hear from you. How long do you think we can wait before we do? Because I'm fired up. I am ready.
Yeah.
We're going to keep doing this. And I'll be doing it the right way until we are out and justice. So go ahead, suggest.
I would suggest that in the next few days, if nothing is done, then that is showing.
Be specific. Be specific. Let's be specific.
Sorry?
Be specific.
I would say in the next 3, 4 days, if nothing is done, it appears they don't want to do anything based on what you've done.
7 days.
The other very, very crucial thing that I would like for us to dwell on and focus on from this press conference is witness protection. In sane climates, in developed countries, when the police identifies that certain people are vulnerable, they swing into action by offering them protection.
Thank you, Sanji.
I believe Adura wants to talk, and it would not be fair to leave Adura in a vulnerable state. So, whatever.
I think the police have seen it today. They will take over. They will take over. They will take him over from whoever is. That is certain. But I don't want to preempt the police. I don't know what is going on with the Lagos State Police Command. But trust me, I have to bear it all and speak my truth about the present body language of the Lagos State Police Command and Panti. Tó bá ṣe pé ohun tó ṣẹlẹ̀ ni, how can I wrote a petition and somebody somewhere, bóyá Ọlọ́run, bóyá ẹni ẹ ṣàárẹ̀ ní òkùtì ẹ̀yẹ́ mi, saying I wrote a fake petition or I wrote notification. Kò yẹ yín, it's quite absurd. Èmi torí pé wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ ní tààrà. But let's wait. Kò tí yẹ yín, don't forget that the police àti Panti, taking a protest to Panti is not a problem for me o. Ta máa fà á já gidi àbí governor's office kò ń ṣe wàhálà o, but it must be calculated. Torí pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, what happened when we wanted to protest to the Lagos Assembly That I don't know who was coming to take my life there, which I had to, like, the best way is to yẹra safety first, because I don't know who mi ò mọ nǹkan tó fẹ́ throw jáde. Láti ìgbà yẹn kẹ̀rẹ̀dẹ̀ a ti ṣe iṣẹ́ lórí gbogbo bóde náà, so ó sì kájọ mọ bó ṣe ń lọ. But we have to go by 7 days, if you ask me. Ó máa dùn sọ 7 days. I get saying we didn't hear anything, and that within that 7 days, I will be dedicating my time fully to put pressure on the detectives in Panti, speak with the oga there is a professional police officer, a decent police officer, including the commissioner of police. I don't know what happened with that impersonation petition. Maybe I don't know yet. So until I interface with the commissioner of police and say, "Sir, they said you gave the approval to do this. I don't understand." Maybe when he tells me his own part that, Yomi, I am a public officer. I only saw the story of impersonation. But I know something is fishy because the commissioner of police that I met is upright. And he wasn't even there when Mohbad died. So it's none of his business. And it's going to be wrong for anybody.